Ọ̀rọ̀ ti padà lẹ́yìn o. Ọ̀rọ̀ Wùmí, Mohbad, Kàrímọ́, bàbá Mohbad, ó ti padà gbọ̀nà mí yọ. Ẹni kí ló ṣẹlẹ̀? Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń wò mí. Tẹ́ bá gbàgbé, mo release video kan ní ìjẹta nípa ọ̀rọ̀ Kàrímọ́, ẹ̀gbọ́n Wùmí, àmọ́ mo fẹ́ ṣe àtúnṣe kan. Kàrímọ́ ò kì í ṣe àbúrò ìyá Wùmí o, ẹ̀gbọ́n Wùmí gangan ni, ìyá kan náà ló bí wọn. Kàrímọ́ tó ti wá padà tú àwọn àṣírí kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn àṣírí kan tó jáde láti ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó, àwọn àṣírí kan dẹ̀ jáde láti ọ̀dọ̀ Prime Boy tí màá fẹ́ kẹjẹ ká jọ gbéyẹ̀wò. Ìyá tí súnmọ́ ìdájọ́ òdodo bí àbí kò rí bẹ́ẹ̀? Àkọ́kọ́, Kàrímọ́ sọ̀rọ̀ nípa fóònù Mohbad. Ó ní òun wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá níjọ́ tí àwọn àti Wùmí. Ó ní òun máa ń gbé Wùmí on almost 3 months, 3 or 6 months lọ́nà òun lò lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí Wùmí nígbà tí ọ̀rọ̀ ikú Mohbad ṣẹlẹ̀, tó jẹ́ pé gbogbo táwọn ọlọ́pàá ti ń pè, òun ló máa ń gbé lọ, òun ló máa ń gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ó wá ní ìgbà tí àwọn dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ń bèrè àwọn fóònù Mohbad, ó ní Wùmí kó àwọn fóònù kan sílẹ̀. Ó ní ṣùgbọ́n fóònù kan wà tó jẹ́ private and personal phone Mohbad, tó jẹ́ pé ibẹ̀ làwọn personal information ṣe wà. Ó ní Wùmí ò fi sílẹ̀, ó ní fóònù yẹn wà lọ́wọ́ Wùmí. Ó wá ní àṣírí méjì ọ mẹ́ta la lè rí lórí fóònù yẹn. Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀. Fídíò yẹn, ẹ lọ wo ní backup page mi, Adéọmọdé backup, ẹ máa gbọ́ fún rẹ̀ lẹ́nu lẹ́nu ẹ̀ bó ṣe sọ. Ó ní àwọn nǹkan mẹ́ta kan wà tá a lè rí lórí fóònù yẹn. Àkọ́kọ́, ó ní gbogbo owó Mohbad, bí àwọn transactions tó ṣe jáde ọ̀ ilé tó wọlé, àwọn tó jẹ́ lówó, àwọn tó jẹ́ lówó, ó ní a máa rí gbogbo ẹ̀ ń bẹ̀. Ó ní ìkejì, ó ní ọ̀rọ̀ CCTV. Ó ní CCTV wà nínú ẹ̀, nínú ilé ẹ̀. Ó ní fóònù yẹn ló fi ń control CCTV yẹn. That is ìkejì yẹn, ìkejì yẹn. So now, ìkẹta náà dẹ̀ ni pé tó bá jẹ́ wípé Mohbad ní account, ẹ máa mọ̀ pé ẹ máa mọ̀ lórí fóònù yẹn. Ó sàn anything tẹ́ bá fẹ́ mọ̀ nípa Mohbad, fóònù yẹn lẹ ti lè mọ̀. Ṣùgbọ́n Wùmí ò fi fóònù yẹn sílẹ̀ fáwọn ọlọ́pàá. Ó ní ọwọ́ ẹ̀ ló wà, òun dẹ̀ mọ̀. Ó ní òun mọ̀, Wùmí dẹ̀ mọ̀ pé òun mọ̀. Àkọ́kọ́ àṣírí mi tí Kàrímọ́ tuntun nìyẹn. Àkọ́kọ́ ní ìgbẹ́kẹ̀ dìímú. Ẹ̀kejì, Kàrímọ́ yìí náà tó wá sọ̀rọ̀ nípa account. Ó ní ìyá Wùmí ló open account fún Mohbad lórúkọ ààrẹ. Mi ìmọ̀ bí ẹ ń gbọ́ mi. Ẹ̀kí rísí táwa fi sọ pé no, ànígbọ́ ànígbà lórí ọ̀rọ̀ iṣẹ́. Ìwọ tẹ́ wá ń gbọ́ mi, ẹ̀yin ẹ jẹ́ ká pa ti àwàdà tì. Ẹ̀yin màmí, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi ọjọ́ tẹ́ dẹ ìjẹ̀lẹ̀ àwọn ọmọ yín lórí, mo fi bẹ̀ yín, mo fi làálàá yín lórí àwọn ọmọ, mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ ká sòótọ́. Iṣẹ́ yìí lè gbàgbẹ́ kọ́mọ yín níyàwó, kẹwàá láyé, kẹwàá láyè, kẹwàá gbọ́ wípé ìyá ìyàwó ẹ̀ lówó fún account fún lórúkọ rẹ̀. Ẹ̀yin daddy mi, ṣe lè gbàgbẹ́ kọ́mọ yín níyàwó, kẹ gbọ́ pé ìyá ìyàwó ẹ̀ lówó fún account fún lórúkọ rẹ̀, lọ́mọ tó kìí ṣe under 18 years? Ẹ jẹ́ ká pa èpè tì, ẹ jẹ́ ká pa ìbùbù tì báyìí. Ẹ fi sí ara yín wọ̀. Èmi kọ́ ni mo sọ o, nǹkan tí Kàrímọ́ sọ. Ẹ mọ́ wà pé Kàrímọ́ àti Wùmí, ìyá kan náà ló bí wọn, kì í sara ìta kábàdó ń parọ́ mọ́. Kéèyàn tó wá máa sọ̀rọ̀ yìí nípa ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ó ti fìgbà kan dúró tì rí, tó sọ wípé òun lòun máa ń gbé Wùmí lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá anytime tí wọ́n bá ti pè é. Ó ń jẹ́ kó yá wípé ká lè mọ̀ wípé òun ti dúró tì í rí, ìṣe pé bí àpò nǹkan dédé wá from nowhere. For her to now be saying all these things now, something is fishy. Yeah. So ó ní ìyá àwọn ló open account fún Mohbad lórúkọ rẹ̀, Mohbad tí òbí sọmọ kékeré. Ó ní so ó wá ń pe bàbá Mohbad, ó mẹ́rin sọ orúkọ bàbá Mohbad ní fílẹ̀ pé òun wá ń pe bàbá Mohbad sùn kó challenge ìyá òun pé Owó Mohbad wà lórí account yẹn dà? Òun ní ìdẹ kò mi mọ̀ bí I understand ni. Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀ o, ẹ̀gbọ́n Wùmí. Ó jẹ́ another ọ̀rọ̀ mi tó tún sẹ̀ sọ báyìí nípa account. Ó ní Mohbad ní ọ̀pọ̀lọpọ̀ owó sórí account yẹn. Mi ìhun ọ̀rọ̀ ẹ̀ pọ̀ ń wájú ọlọ́ba tó dá mi o, òun ló sọ, and I have the video on my page, Adémọdé backup, so ẹ lè gbọ́ lẹ́nu ẹ̀ fún rẹ̀. Bẹ́ẹ̀ wá sọ̀rẹ́ bí a kò sọ̀rẹ́, ẹ̀yin ni ẹ̀ jọ̀jẹ̀. Thirdly, ó sọ wípé ǹjẹ́ ajá mọ̀ wípé last year, 2023, òun fẹ́ gbé Wùmí travel out of the country. You know I said it in one of my videos then, táwọn kan bẹ̀rẹ̀ sí ṣépè fún mi pé bó mo ti gbọ́ ọ̀rọ̀ nínú pa pé mo ní Wùmí fẹ́ sá kúrò ní Nàìjíríà o, Wùmí fẹ́ sá kúrò ní Nàìjíríà. I said it, mo sọ́ngbà yẹn náà. Táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣépè fún mi, tó bẹ̀rẹ̀ sí bú mi. Kàrímọ́ tí wàá rẹ̀ sọ́ọ̀sì pé lóòótọ́ ni pé òun lòún fẹ́ gbé Wùmí lọ Amẹ́ríkà nígbà tó ń rí pé àwọn wàhálà yẹn ti pọ̀ jù fún pé òun dẹ̀ gbé dé embassy. Liam ló jẹ́ kó ráyè lọ. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni Liam sì jẹ́, who is the father? Wọ́n ní the father is late. Ok, àwọn yẹn wá padà jáwé pé ọmọ Mohbad ni. Wọ́n dẹ̀ béèrè fún DNA, kò lè provide ẹ̀. Ó ní nǹkan tó jẹ́ kó ráyè lọ nìyẹn. So tí Kàrímọ́ ò bá nífẹ̀ẹ́ Wùmí, sọ lè plan láti gbé lọ US? Kí ló wá dé? Ẹni tó nífẹ̀ẹ́ yàn débi kó fẹ́ gbé yàn escape, tó wá padà di ẹni tó ń tú àṣírí yàn, ìdùnnú wọnú. Another point tó tún fún wa nìyẹn. Another thing wá ní, ẹ jẹ́ ká wá wá sọ́dọ̀ àǹtí mi, àǹtí mi Ìyábọ̀. Àwọn sọ̀rọ̀ kan, mo dẹ̀ wo fídíò yẹn, the video, mo ti upload fídíò yẹn lórí backup mi náà again fún evidence. Kò ní ìdá pé ó bà wá lórúkọ jẹ́, ó parọ́ mọ́ wa. So ìwọ fúnra ẹ̀ ló sọ̀rọ̀. So tó bá tẹ̀ máa sọ pé mo bẹ̀ lórúkọ jẹ́, àwọn yá sàwò fídíò yẹn, nǹkan tó dẹ̀ sọ ní fídíò yẹn náà, mo dẹ̀ analyse fáwọn èèyàn. Now, aunty said something in that video pé kò sí CCTV nílé Mohbad. Wọ́n ní àwọn pé wọ́n ní Mohbad kọ́ ló ní ilé yẹn, ó rent ẹ̀ ni. Àwọn dẹ̀ pé ẹni tó ní ilé yẹn, ẹni kò sí CCTV ń bẹ̀. Àǹtí tó wá sọ̀rọ̀ kan, wọ́n ní tó bá tẹ̀ wá jẹ́ ẹ kó ẹ wo bẹ̀ yẹn, wọ́n ní tó bá tẹ̀ wá jẹ́ wípé CCTV wà ń bẹ̀, ìta ló máa wà, kì í ṣe inú ilé. CCTV tó dẹ̀ wá ń ta ò lè rí inú ilé, torí inú ilé ni Mohbad kú sí, kì í ṣe ìta. Point méjì yẹn fẹ́ kẹ́ dì mọ́. Àwọn àǹtí tó wọ́n sọ wípé àwọn pe ẹni tó ní ilé, ẹni yẹn sọ wípé kò sí CCTV ń bẹ̀. Àwọn wá sọ wípé tó bá tiẹ̀ jẹ́ wípé ó wà ń bẹ̀, ìta ló máa wà, kò lè sínú ilé. Inú ilé dẹ̀ ni nǹkan ti ṣẹlẹ̀, inú ilé ni Mohbad kú sí, kì í ṣe ìta. Ẹ jẹ́ wá tún yẹn yẹ́bẹ́yẹ́bẹ́. Prime Boy sọ wípé CCTV wà nínú ilé yẹn. Prime Boy, ọ̀rẹ́ Mohbad, ó ní ó wà ń bẹ̀. Ẹ má dẹ̀ gbàgbọ́ pé Prime Boy ti ń wọ ilé yẹn kì í ṣe nìkí sànà. Àǹtí Ìyábọ̀ ò dé inú ilé yẹn rí. Àǹtí Ìyábọ̀ ò sí kíni wọn ò dé inú ilé yẹn rí. Kàrímọ́ ó sọ pé a lè rí CCTV lórí fóònù. Mo lè gbé Kàrímọ́ ti máa lọ bẹ̀rẹ̀ lọ kí àbúrò ẹ̀. Ó yẹ yín no don. Àǹtí ti padà túra wọn sílẹ̀ pé tó bá tiẹ̀ sí níta, ó lè wà nínú ilé. Àwọn wa nítorí wípé àwọn ló sọ̀rọ̀ wọn, nítorí pé inú ilé ni Mohbad kú sí. Ṣùgbọ́n Wùmí purọ́ fún àwọn akọ hospital ni Mohbad kú sí náà. That's what she told us. Ó ní hospital ló kú sí. And ẹ má gbàgbé pé àwọn hospital tí Wùmí mention pé àwọn gbé Mohbad lọ, àwọn yẹn sọ pé òkú ẹ̀ ló gbé dọ́dọ̀ àwọn. But Wùmí purọ́ fún àwọn pé hospital ló kú sí, but àwọn hospital yẹn sọ pé òkú ẹ̀ ló gbé dọ́dọ̀ àwọn. Àwọn hospitals yẹn sọ pé òkú ẹ̀, àwọn hospital méjèèjì yẹn, àti hospital kìíní àti hospital kejì, wọ́n ní òkú ẹ̀ ló gbé dọ́dọ̀ àwọn. Ó jẹ́ nǹkan fáwọn pé hospital yẹn ni wọ́n kú sí, ni Mohbad kú sí. Ọ̀nà àǹtí wá fi sọ, ọ̀nà àǹtí wá padà tún sọ́ọ̀sì pé inú ilé ni Mohbad kú sí. Mi ò bí ẹ̀ ń dè. Ẹ ti rí another point tó jáde. Ẹ̀yin advocate Wùmí, reason táwa fi sọ wípé a fẹ́ justice nìyẹn. Bọ́n gbogbo kínní kò sẹ́ni tó máa gbọ́ náà tó ní wò pé, ah, nǹkan kan wà ní, something is hidden and something is fishy. Now, ẹ yẹ tó wá sí ọ̀rọ̀ àbúrò Mohbad, Àdúrà. Gbà tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé kí lẹ mọ̀ nípa ikú bọ̀bọ́ ẹ̀, wọ́n ní àwọn ò sí lókè.
Àwọn kan gbọ́ ariwo Wùmí àti Mohbad tí wọ́n ń jà ní. Getting there, Mohbad ti páyìn, èyí ti páyìn, ó ti páyìn. Wùmí sọ wípé ohun mọ̀gbà tí nọ́ọ̀sì wọlé, òun ó wá sọ pé ẹ bí nọ́ọ̀sì ló wá gún ọkàn lábẹ́rẹ́ kínní, pé torí ìgbà tí nọ́ọ̀sì dé, òun ṣe oúnjẹ lọ́wọ́ ń sà ní ìsàlẹ̀ ní kitchen rather. So táwa ni ariwo tí àwọn àdúrà náà wọ́n ń gbọ́ pé àdúrà ń pariwo pẹ̀lú ẹnìkan pé bí wọ́n ń jà, táwa lẹ́ni yẹn tó wù mí ní ìsàlẹ̀ ló ń wà tó ti ń dáná? Tá lẹ́ni yẹn? Ẹ dá mi lóhùn, tá lẹ́ni yẹn? So Wùmí fẹ́ yí ọ̀rọ̀ dé nọ́ọ̀sì torí pé ah, nọ́ọ̀sì ló wọlé, ohun mọ nǹkan tó gún ọ̀kan ọmọ tó ṣẹlẹ̀ ìgbà tó máa wọlé lòún bá gbọ́kọ̀ tí ń da porúkú. That was he said in the court, in the coroner inquest. That was he said. So ó wá fẹ́ dìlé nọ́ọ̀sì lórí àwọn àdúrà pé àwọn ok, àwọn sọ pé ó dáa kátẹ́ni wípé ìwọ ò sí níbẹ̀, ẹ̀yin àbúrò, kí lẹ lè rí sí? Àwọn náà sọ pé àwọn ò sí níbẹ̀, àwọn kan gbọ́ ariwo, ariwo, ariwo ni. Ah, ṣé àwọn ìjọ ní Mohbad ń bá pariwo ni? Everybody stand. Wọ́n sọ pé oyin ń sẹ́, agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, ìkàmùdó ń sẹ́, ojú olóko dẹ̀rẹ̀ gudugudu, everybody ń sẹ́, àwọn ò sí níbẹ̀, àwọn ò sí níbẹ̀, àwọn ò sí níbẹ̀. Prime Boy wá ń sọ̀rọ̀ kan wípé ẹ̀jẹ̀ tí bàbá Mohbad rí lórí bẹ́ẹ̀dì ní Tuesday tí ó lọ síbẹ̀, ẹ̀jẹ̀ wo ni? Tó bá jẹ́ wípé àpá ọwọ́ tí ẹ fi hàn wá pé Mohbad ti ṣèṣe ní ṣòó tó lọ, so possible kí ọwọ́ yẹn kéje máa jáde ńbẹ̀ láti ṣòó tó lọ, kẹ́ má gbẹ̀yà lé ìwòsàn títí dé ilé, ẹ̀jẹ̀ dẹ̀ sì ń jáde ńbẹ̀. So possible títí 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 tí tó fi gbẹ́mìí mi lọ́jọ́ Monday, ogun adọ́jọ́ Tuesday tẹ̀sẹ̀ túfọ̀ fún bàbá ẹ̀, ẹ̀jẹ̀ yẹn sì tuntun síbẹ̀, ẹ̀jẹ̀ yẹn sì tuntun síbẹ̀. Àwọn kan wá sọ pé ẹ tó bá jẹ́ pé lóòótọ́ bàbá ẹ̀ rí ẹ̀jẹ̀ ẹ, ó yẹ kó record ẹ̀. Ó dẹ̀ pẹ́rẹ́ lábíyamọ ọwọ́ tó sọ bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kárí náà, ọmọ iná ọmọ òní jó wa, ọmọ èèyàn ṣaláìsí ògo ẹ̀. So nǹkan táwa kọ́kọ́ ronú ni pé kò kọ́kọ́ mú fóònù kó máa record. Ṣé ibi tọ́kàn àkọ́kọ́ lọ nìyẹn? Ẹlòmíà ṣé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àwọn fans wa yìí gan bí kan ṣe sọ nìyẹn nínú comment kan pé torí pé ìyá Wùmí ò gbà fún bàbá Mohbad láti jọ máa káwọn jọ máa ṣe wọlé wọ̀de, torí bẹ́ẹ̀ ni bàbá Mohbad ṣe ń gbógun tì. Ẹ wo ọ̀rọ̀ yẹn. So ẹ ti rí ọkùnrin tó sọ̀rọ̀ sí ìyá ìyàwó ọmọ ẹ̀ rí? Tó bá yá sí báyìí, bí Wùmí náà tó padà parọ́ mọ́ àwọn Mohbad pọ̀ sọ̀rọ̀ sí wọn rẹ̀ ti sọ pé torí pé bàbá ìyá Wùmí ò gbà láti máa yan bàbá Mohbad lálẹ́, bàbá Mohbad ṣe kúrò rẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yẹn. Ǹjẹ́ gbọ́ wípé Mohbad kọ́lé fún bàbá ìyàwó ẹ̀? Ìyẹn jẹ́ yẹn gbọ́. Gbogbo kíní làwa fi ń wò wípé a gbọ́dọ̀ tú iṣu dísàlẹ̀ ìkòkò. Àṣírí mi tú náà. Ẹni tó dẹ bàbá tó sọ, ó ní ọ̀rẹ́ tímọ́tímọ́tímọ́ lòun àti bàbá Wùmí, pé kò sí nǹkan tó ń lọ nínú gbogbo ọ̀rẹ́ tó ń mọ̀, pé létí bàbá Wùmí ń gbé Mohbad ló kọ. Èmi ò bá wọn débẹ̀, ṣùgbọ́n nǹkan tí àwa gbọ́ là ń sọ fún yín kẹ́ tó di pé pé máa ṣépè bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. So now, ẹ jẹ́ kí n tún jump sí point mi. Olúbíọmọ, Olúbíọmọ, gbogbo wa la mọ̀ pé ibi ọmọ ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. A dẹ̀ mọ̀ pé tí bàbá ọmọ gangan ò bá gbà, bàbá bàbá lè gbà, ìyá bàbá lè gbà, ìyá ìyá lè gbà, bàbá ìyá lè gbà. Wọ́n wá ń sọ fún wa wípé olúbi ọmọ yẹn, Wùmí ló gbé fún ẹni tó wá gbé, ẹni òde, kì í ṣe Mohbad, kì í ṣe family Mohbad, kì í ṣe family Wùmí gan. Wọ́n ní ọba yín, wọ́n ní ọba yín, wọ́n dẹ̀ ní ọba yín yẹn ló fi orúkọ ránṣẹ́. Ìdí ẹ̀ta fún wọ́ọ̀dì ọba yín nìyẹn. Tó àwọn àṣírí kan padà tún pa ọba yín, àwọn àṣírí kan padà tú nípa ọba yín. Mo dẹ̀ mọ̀ pé àṣírí yẹn máa tú délẹ̀ lágbára Ọlọ́run ọba. Wọ́n náà ló forúkọ ránṣẹ́. Wọ́n wá ń sọ fún wa wípé ìjà yẹn ni Wùmí àti Mohbad ń jà. Ìdúnkokò yẹn, tẹ́ ẹ má gbàgbé pé Mohbad sọ ní orin ẹ̀ náà pé wọ́n ń threaten mummy òun, wọ́n bí wọ́n ń threaten daddy òun. Wọ́n ní ọ̀rọ̀ yẹn ni ìyá Wùmí dẹ̀ mọ̀. Ẹnìkan tẹ̀ sọ fún mi pé wọ́n ní lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ń dúnkokò mọ́ ìyá Wùmí tó wọ́n ní wọ́n ń dúnkokò mọ́ àdúrà, wọ́n ń dúnkokò mọ́ ìyá Wùmí, ìyá Wùmí kọ́, ìyá Mohbad, sorry, kì í ṣe ìyá Wùmí, ìyá Mohbad.
Ó mọ̀, Mohbad mọ̀. Wọ́n ní ìjà ẹni wọ́n ń jà. Ó ń dẹnu Mohbad sọ nínú orin ẹ̀ pé wọ́n dún kòkò mọ́ bàbá wọn, wọ́n dún kòkò mọ́ ìyá wọn nínú orin ẹ̀. Torí ọ̀rọ̀ yẹn ni, torí ọ̀rọ̀ yẹn ni. Wùmí sọ̀rọ̀ kan, ó ní tóun bá fi lè ṣe DNA, ó ní ọlọ́ta Liam máa kú. Ẹ̀yin òyìn ò mọ reason. Ó ní ọlọ́ta ẹ̀ máa kú. Reason tó fi náà wò ní sí nìyẹn. Ẹjọ́, ṣé DNA máa ń pààyàn ni? Torí ìtọ́ ẹnu náà máa ń gbà tọ̀rọ̀ kan gbẹ̀jẹ̀ wọn àdẹ̀gbẹ̀jẹ̀ máa ń sìn, ìtọ́ ni wọ́n sábà ń gbà ń sìn. Ẹjọ́, ṣé DNA máa ń pààyàn ni? Ẹ̀yin advocate Wùmí, ṣé DNA test máa ń pààyàn ni? Ṣé o kí ni reason tó fẹ́ pọ́ lọ́ta Liam máa kú tó ń bá ṣe? Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn yé. Ó ní Kálímọ́ fi sọ wípé ibi tí Wùmí rò pé òun mọ̀ dé, àti pé àwọn àṣírí tí Wùmí rò pé òun mọ̀ nípa kò mọ̀ pé òun ti mọ̀ ju eléyìí tó fi sínú lọ́wọ́ lọ. Kálímọ́ ló sọ bẹ́ẹ̀. Mo wo fídíò yẹn fúnra mi. Ó ní Wùmí, àṣírí tí wọ́n tó rò pé ó fi sí mi tó fi sínú lọ́wọ́ yẹn, òun ti mọ̀ jù bẹ́ẹ̀ lọ nípa ẹ̀. Tí mo kàn máa ń wẹ́ lómi, ó kàn máa dúnù kùdù lórí social media náà. Àwọn tó pera wọn ní fans ẹ̀ yìí, àwọn bloggers ẹ̀ yìí, ẹ̀yin ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀. Tìbí ẹ̀yin kan wá ń tẹ̀kàn wá ń dún bálabàla lórí social media. Ṣe é súnmọ́ tó ẹ̀gbọ́n ẹ̀ ni? Ṣe é máa sílẹ̀ tó ẹ̀gbọ́n ẹ̀ ni? Kẹ́gbọ́n ẹ̀ tó lè máa sọ wípé bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ foríjì mí, mo ti ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú yín fún justice torí ọjọ́ iwájú mi àti ọjọ́ iwájú àwọn ọmọ mi. Ẹ jọ̀ọ́, kí ló mì? Ẹ mọ̀ wá wípé Kálímọ̀ yìí ló fẹ́ gbé lọ Amẹ́ríkà. Kálímọ̀ yìí ló máa ń drive ẹ̀ kiri lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Kálímọ̀ yìí ló ti ń ṣépè fún gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ń ṣépè fún bàbá Mohbad. Kálímọ̀ yìí wá jáde pé nísìnyí òun ti padà lẹ́yìn ẹ̀ o, torí ọjọ́ iwájú àti ọjọ́ iwájú àwọn ọmọ ló pé òun fẹ́ borúkọ ara òun jẹ́, òun fẹ́ kó ba yóò jẹ́. Ẹjọ́ ṣẹ́ẹ̀tì mọ̀ pé nǹkan kan wà tí ọmọ lédi yẹn ti ní lọ́wọ́ ni tó jẹ́ kó fẹ́ sá padà ẹ́? So ìwọ kan tó bá Wùmí tán, tó bá Mohbad san tán, ó wá ń wá sí social media, wá ń ṣépè fún bàbá Mohbad. Tí ẹ̀gbọ́n Wùmí, ọmọ ìyá ẹ̀ ń sọ wípé òun ibi tọ́rọ̀ dé dúró yìí, òun ti jáwọ́ pé òun ò lè ba orúkọ ara òun jẹ́, òun dẹ̀ lè borúkọ àwọn ọmọ òun jẹ́. Ṣé ìwọ mọ̀ pé ó ń fòwe sọ̀rọ̀ ni? So ó ń fòwe sọ̀rọ̀ ni. Àwọn àṣírí kan tó wà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ sọ, ó ní òun ṣe, ó ní àwọn àṣírí pọ̀ tó máa tú, tó nǹkan dẹ̀ sọ pé àti súnmọ́ ìdájọ́ òdodo. Ó ní àti súnmọ́ ìdájọ́ òdodo. So ìwọ kan wá ń sọ pé Ọlọ́run jẹ́ ká rọ́mọ ìyá òòṣà gbákanwò kan. Ó sọ pé ọmọ ìyá òòṣà ni Kálímọ́ jẹ́ fún ìyàwó Mohbad, fún Wùmí. Ṣé ìwọ mọ reason tó fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ni? Ọ̀rẹ́ lásán, èèyàn ò lè dúró ti ọ̀rẹ́ débi tí Kálímọ́ dúró ti Wùmí dé yẹn, kí wọ́n padà sọ wípé èèyàn wá fẹ́ padà yẹn fún wa máa tú sí rí. Tó bá yẹ pé ó ní nǹkan téèyàn rí pé ẹni tó bá dẹ̀ bẹ̀rù Ọlọ́run ni, tó jẹ́ pé ó rí pé ah, kíní tó bá burst, ó lè affect ọjọ́ làwọn ọmọ. Torí nǹkan tí lè yẹn sàn pariwo mọ́ ni ló sàn pariwo nìyẹn pé torí ọjọ́ òun, torí ọjọ́ làwọn àtàwọn ọmọ, torí ọjọ́ làwọn àtàwọn ọmọ, torí ọjọ́ làwọn àtàwọn ọmọ, kí ẹ̀ tó lè máa sọ lóyún pé ah, mo fẹ́ nǹkan tọrọ dédé yìí o, mi fẹ́ náwó sí nǹkan yẹn mọ́ torí ọjọ́ ọ̀la mi àtàwọn ọmọ mi. Ẹ̀yin ò mọ̀ pé ó ní reason ni. Sẹ́rù pé sọ Kálímọ́ wájú ọmọ kékeré ni? Ẹ rò pé kò mọ nǹkan tó ń sọ ni? So ìwọ kan wá ń wá sórí social media, wá ní à ọlọ́mọdé rírú èyí, ọlọ́mọdé nọ́mọ ìyá bíi ti Kálímọ́. Ìwọ kan sọ pé ẹ torí pé ìyá mi ò gbà láti fẹ́ bàbá Mohbad, ẹ bàbá Mohbad ṣe kórè rẹ̀. Wọ́n ti question mo fẹ́ béèrè ni pé so lè gbàgbé ẹ̀ tó Mohbad bá jẹ́ ọmọ ẹ̀, so lè ní ká má mọ àwọn tó dẹ̀mí ẹ̀ légbodò? Tí Wùmí ń sọ wípé òun mọ àwọn tó ṣe, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọn láti sọ. Tí ìyá Mohbad sọ pé àwọn kan dún kòkò mọ́ wọn, táwọn ènìyàn dẹ̀jọ tá dẹ̀jọ wà lórílẹ̀‐èdè yìí, tí wọ́n dẹ̀ wà lórílẹ̀‐èdè pẹ̀lú àwọn dẹ̀ rìn láàrin àwọn èèyàn. Ẹ ti mọ̀ pé bíbá wúlò àwọn ẹni bẹ́ẹ̀ gan gbé àwùjọ papọ̀, ó tún jẹ́ ìjàmbá fún àwọn èèyàn tó kù. Tó máa ṣe léyìí táwọn èèyàn tí wọ́n pè fún ìdájọ́ òdodo, wọ́n á tún ṣe míì. Ǹjẹ́ a mọ̀ bí wọ́n ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀? Ǹjẹ́ a mọ̀ yíyan tí wọ́n ti hàn lé mọ̀ bí eléyìí? Àdẹ̀ ń pariwo pé ìjọba ò dáa, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Mohbad lásán, gbogbo àwọn tó ń bú wa lórí social media, wọn mà kì í ṣe Tinubu.
Èèyàn alẹ́ tá èèyàn bíi tiwa màsí ni wá báyìí tí wọ́n fẹ́ dájú òdodo yìí. Àmọ́ ní àwọn kan tó kóra wọn jọ pọ̀, wọ́n pe àwọn ní anti-justice team táwọn èèyàn dẹ̀ jáde, wọ́n ní wọ́n tag àwọn as anti-justice, àwọn atakò ìdájọ́ òdodo. Àwọn náà dẹ̀ bímọ. Kí ni rísítẹ̀ fi ń takò ìdájọ́ òdodo? Kí ni rísítẹ̀ fi ń takò justice? Kí ni rísítẹ̀ fẹ́ ká mọ àwọn tí wọ́n dá ẹ̀mí ọmọ ìlégbodò? Kì í ṣe Tinubu ló tún ṣe lè báyìí o, ṣe pé àwọn àgọ́ burú ju olóṣèlú lọ. Now, wọ́n ní Wùmí ti lọ recruit àwọn bloggers kan, Kárímọ́sọ́ tẹ́pẹ́ àwọn báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí bú Kárímọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè, wọ́n á hun àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ nípa bàbá Kárímọ́, nípa Kárímọ́, nípa ọkọ Kárímọ́. Wọ́n hun jọ àti nǹkan tó ṣe àti nǹkan tó ṣe. Wọ́n náà wọ́n fẹ́ bàjẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò. Wọ́n bẹ̀rẹ̀ sí parọ́ tòmátò dùn. Kí ni reason tó fi lọ recruit àwọn bloggers yẹn against Kárímọ́, kí Kárímọ́ wọ́n bá sòtítọ́? Ìwọ kan wá pèrè ní abiyamọ tó dẹ̀ ń pa abiyagba ni ẹ, wọ́n á ń dènà justice fún Mohbad. Ọlọ́run àbí ẹ. Adọ́mọdé ní orúkọ mi. Ẹ bá mi share fídíò yìí, ẹ dẹ̀ bá mi follow page mi, ẹ bá mi subscribe sí YouTube channel mi, Adé Ọmọdé TV. Ẹ ti máa rí picture mi bẹ́ẹ̀. Ẹ dẹ̀ bá mi lọ sí backup page mi náà, Adéọmọdé backup. Bá mi follow page yẹn, bá mi share fídíò ẹ jọ share. Ẹ gbàdúrà fún àwọn tó ń gbàdúrà fún wa, àwọn tó ń fi wá bú, ẹ bá wa fún wọn bú. Ire, ó dàbọ̀.